A kú ijọ́ mẹ́ta, èmi ọmọ yín náà ni Yorùbá Class with Adéṣẹwà. Mo wá láti wá sọ nípa bàbá Kérésì. Nípa bàbá Kérésì náà ni. Tí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, èmi àti ẹ̀yin a ó tún máa rí ọdún àṣèyí ṣàmọ́dún, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èmi ọmọ yín náà ni Adéṣẹwà. Mo fẹ́ fi orin kékeré dá wa lára yá, orin Kérésì. Ọdún tí a bí olùgbàlà sí ilé ayé, láti wá gba gbogbo èmi, gbogbo ọmọ aráyé àti èmi àti ẹ, láti wá gbà wá là. Ọdún tó lárinrin. Mo fẹ́ lè sọ wípé ọdún Kérésì jẹ́ ọdún tí a máa ń ṣe àjọyọ̀ rẹ̀ jù ní gbogbo àgbáláyé. Kódà mi ò tí mo ti jókòó, mo ti rò ó, mi ò rí ọdún tó dùn tó lárinrin bí ọdún Kérésì. Ní báyìí, mo fẹ́ kọrin kékeré kí kàn fi dá yín lára yá ni o, kí fi kí yín kú ọdún. Ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ọdún àyàgbó fún gbogbo wa o. Ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ọdún àyàgbó fún gbogbo wa o. Okay, ẹ jẹ́ kí n tún bọ́ sí orin ìkejì. Orin ìkejì ni Ẹ lu agogo. Ẹ lu agogo, ẹ lu agogo, ẹ lu agogo, Kérésìmesì, ẹ lu agogo, ẹ lu agogo, olùgbàlà dé o, ẹ lu agogo, ẹ lu agogo, ẹ lu agogo, Kérésìmesì, ẹ lu agogo, ẹ lu agogo, olùgbàlà dé o, ẹ lu agogo, ẹ lu agogo, ẹ lu agogo, ẹ lu agogo, Kérésìmesì, ẹ lu agogo, ẹ lu agogo, olùgbàlà dé o, ẹ lu agogo. Okay, orin kẹta. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem, ẹni tí ó jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Okay, orin ìkẹrin. Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ fijó sí i. Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ fijó sí i o. Ẹ fijó sí i, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ fijó sí i o. Mo ní Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ fijó sí i. Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ fijó sí i o. Ẹ ṣé o, ó dàbọ̀ o, àṣèyí ṣàmọ́dún o, ẹ fẹ́ràn ọdún wa ránṣẹ́ o.